Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbóhùn mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mi ò ní iṣẹ́ méjì tó máa rìn kiri fún ẹ̀yin tèmi lórí YouTube yìí lọ láti fún yín ní latest, latest. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mi ò kí máa review nonsense fún yín bí báyìí. I don't review nonsense. Mi ò review nonsense fún yín bí báyìí. Eré tí movie tí ń bá review fún yín, ẹ lè kábàámọ̀ pé like pé waste data yín, never, kò lè ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín? Àjẹpọ̀. Òun ni mo mú wá fún yín lénìí. Àjẹpọ̀. Kí tó sọ díẹ̀ nínú Àjẹpọ̀, ẹ jẹ́ kí n dárúkọ àwọn òṣèré tó kópa nínú ẹ̀. Ibẹ̀ láti rí daddy wa, ẹ̀gbọ́n wa, Múyìwá Adémọ́lá àti ẹ̀gbọ́n wa Ayọ̀ Ọláìyá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀yin tèmi, Àjẹpọ̀ jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé ó fún wa ní a lot, like ó kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, like a máa rí méjì mẹ́ta kọ́ nínú ẹ̀. A lè wo lásán kó lọ bẹ́ẹ̀ láéláé. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ tara ṣàṣà, kẹ́ lọ wo Àjẹpọ̀ lórí Olúwaṣèyí Ṣódùnkẹ́ TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Olúwaṣèyí Ṣódùnkẹ́ TV lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó ńbẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ tí wọlé lé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di, ibi tẹ tí mú tẹ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀ o. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin náà bá rí kọ́, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tó jẹ́ abala ìrántí. Ẹ̀yin tèmi, òṣèré tẹ́yin bá like nínú àwọn tó kópa nínú Àjẹpọ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ẹ tẹ ránṣẹ́ sí mi ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, mi ò rí ju báyìí lọ. Ó dàbọ̀. Ire.